Salam wa rahmatullahi wa barakatuh.
Bàbá, for the record sir, orúkọ ilé kan rárá.
Orúkọ tèmi ni Alhaj Dr. Mutiu Adéwálé Badmus.
Bàbá.
Aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Aliatic Travel and Tours.
Alhamdulillahi. Bàbá, ẹ gẹ́gẹ́ bá àwọn èèyàn ṣe mọ̀ pé òdú níyẹn ń ṣàìmọ̀ fólókọ. Ọdún yìí a ti mọ̀ pé bẹ́ẹ̀ ṣe máa ń ṣe, kí ló ń ṣẹlẹ̀ ní tọdún yìí? A ti ráwọn èèyàn rẹpẹtẹ tán ń tẹ̀lé Aliatic lọ sí múra lọ́dún yìí. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ àti kí ni ó ti kún tọdún yìí, kí ló fi yàtọ̀ sí tó ti ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀?
Alhamdulillahi rabbil alamin. Ẹ mọ̀ pé bá a ṣe máa ń sọ, tẹ́ bá wo gbogbo ìgbà tá a ti bẹ̀rẹ̀ sí polówó, a ti ń sọ fún àwọn èèyàn pé 25 December ló ń lọ. So lára àwọn nǹkan tí àwọn èèyàn ń pride wa fún, òun náà ni fact pé tá a bá sọ pé ìjọba yìí la máa lọ, ìjọ yẹn náà la máa lọ, ìjọba bá sọ pé la máa dé la máa dé. So alhamdulillahi rabbil alamin, ẹ tí gbogbo ilẹ̀ a máa dúró ní Dubai o, a máa lo some hours ní Dubai, àwọn èèyàn wá dẹ̀ máa wọlé sínú Dubai. So tá a bá tún bọ̀ náà, a máa dúró ní Dubai, àwọn èèyàn á tún wọlé sínú Dubai. Fún àtúnṣe yẹn láti fi kún fún àwọn èèyàn láti lè gbádùn iléeṣẹ́ Aliatic Travel and Tours sí iwájú dáadáa sí.
Nínú àwọn tá a ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n ń sọ àwọn kan ní pé ó yàtọ̀ pé táwọn bá ti tẹ̀lé Aliatic Travel, a rí àwọn fámìlì, ọmọ, ọkọ, àwọn ẹbí márùn-ún, wọ́n ní táwọn bá ti tẹ̀lé Aliatic Travel pé oríṣiríṣi oúnjẹ ilé wa. Bàbá, báwo lè ṣe ń ṣe tó jẹ́ pé wá rọrùn?
Alhamdulillahi, ẹ mọ̀ pé gbogbo nǹkan tí a máa ń sọ fáwọn èèyàn náà ni pé home away from home. Tí ẹ bá wà ní Saudi, tí kò ń ṣe pé ẹ máa máa lọ jẹ ewé tàbí kẹ́ máa jẹ gbó, ẹ máa máa jẹ oúnjẹ bí ìgbà tẹ́ wà ní Nàìjíríà ni. Lára àwọn nǹkan tí a fi kún iṣẹ́ wa nìyẹn, so that a lè rọ àwọn èèyàn lọ́rùn. A dẹ̀ máa make sure pé a lè já àwọn èèyàn nítàn mọ́, because ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ ńgbà míì wọ́n á sọ pé àwọn fẹ́ ṣe báyìí, tó bá dọ̀hùn, ọ̀tọ̀ nìkan tó máa bá. Òun ló fi jẹ́ pé referral ní nǹkan tí a mú lọ́kùnkúndùn nílé iṣẹ́ wa. Èmi máa ń like tí ẹnìkan tó bá bá wa lọ, tó bá wá introduce wa séèyàn, definitely à ń ṣe àwọn kankan tó correct tó ń jẹ́ kí ó máa rí bẹ́ẹ̀.
Nípa ti bó ṣe ń sanwó ní Aliatic, agbọ́npọ̀ máa ń san díẹ̀ díẹ̀. Bó ṣe ń san díẹ̀ díẹ̀, ìlànà owó ni báwo ló ṣe ń san?
Installmental payment. In fact, bí mo ṣe máa ń sọ̀rọ̀ yìí, Hajj next year, mo ti láwọn tó ti ń sanwó ẹ̀ sílẹ̀. So bọ́tà dẹ̀ máa ń ṣe tí òfin ní mú àríyànjiyàn wá. Ẹni owó tí anybody bá ti san, àá issue receipt, à send receipt sí. Á rí iye tóun ti san, á rí iye tó kù owó tòun fi pé. So àwọn nǹkan yẹn ó jẹ́ kó rọ àwọn èèyàn lọ́rùn. So bí mo ṣe ń sọ fún yín sí Hajj 2026, tí mo ṣe sọ pé ìjọba ti sọ pé December 31st ní deadline. Tí a bá rí àwọn èèyàn tó sì fẹ́ bá wa lọ, àwa ti lọ, a ti gba slot sílẹ̀ tó jẹ́ pé a sì lè fún wọn láyè títí di bí i second week of February láti máa sanwó. So àyè sì wà dáadáa nílé iṣẹ́ tiwa fẹ́ni tó fẹ́ bá wa lọ sí Hajj 2026.
Bóyá ara ẹni tó fẹ́ lọ Amẹ́ríkà, tó fẹ́ lọ àwọn outside country, ǹjẹ́ ẹ máa ń bá àwọn èèyàn kọ ticket sà?
Yes, àwọn ṣe bí pé ìkan láti ìyẹn làwa kọ́kọ́ ń ṣe láti rẹ̀ adẹ̀ tí ń ṣe yẹn ń sìn láti 2002 láti wà lẹ́nu yẹn láti ń ṣe iṣẹ́ tó mọ̀ àmọ̀ gbogbo nìyẹn. Ibẹ̀ lórúkọ Wálé Ticket jáde, Wálé Ticket bá ń gbọ́. So anybody, anywhere téèyàn bá fẹ́ lọ, fẹ́ lọ America ni, fẹ́ lọ London ni, Canada, anywhere, mo fẹ́ ṣe visa, gbogbo ẹ̀ ló máa ṣe nílé iṣẹ́ wa.
Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ lè bá wa spell Aliatic tì yín, torí rẹ̀ ń pa Aliatic yẹn ti rí báyìí.
Aliatic tí wà ò rújú, Aliatic Travel and Tours, Alhatyq, Alhatyq, so kò rújú iléeṣẹ́ wa.
Tabari àwọn tó fẹ́ pè yín, tó fẹ́ make enquiry, tó fẹ́ béèrè question, ṣé ẹ lè sọ nọ́mbà yín fáwọn tó ń wà káàkiri?
Tó bá fẹ́ pè wá kàn pè lórí 08034069272.
Ẹ̀ẹ̀kan sí sà.
08034069272, tàbí kí wọ́n pe 09062449975 7677 títí dé 82. Nọ́mbà iléeṣẹ́ Aliatic Travel and Nọ́mbà ọ́fíìsì wa wà ní nọ́mbà 75 Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Way nílùú Ìkẹjà, ibẹ̀ jẹ́ ọ́fíìsì wa wà.
Ibo lọ́fíìsì yín wà sà?
A dẹ̀ ní branches káàkiri, a ní ìlú Ìbàdàn, a ní ní Ìlọrin, a ní l'Adó Èkìtì, a ní l'Ẹ́kọ̀ọ́, a ní ní Ìlọrin, a dẹ̀ Àbújá, inshallah, ó wà ní ìlú Ìbàdàn.
Social media handle yín kọ́, báwo ni wọ́n bá yín pàdé yín?
A wà lórí Instagram, a wà lórí Facebook, a dẹ̀ wà lórí TikTok. Instagram handle wa al_atiktravel, Atik yẹn hatyqtravels.com.
Ká máa fẹ́ lè ṣe lọ́tà, àwọn èèyàn sì fẹ́ lọ sí Mẹ́kà ọdún tó ń bọ̀ yìí.
Nọ́mbà wa nìyẹn.
Bàbá, ẹ sábà àwọn èèyàn wa débẹ̀ torí pé ọ̀pọ̀ ò mọ̀nà tó ẹni tí ẹ bá dẹ̀ ti ní ẹni tí ó mú yàn mọ̀nà, dandan kí ó mọ ibi tó ń lọ. Ẹni tó bá dẹ̀ bá wọn débẹ̀ kò lè mọ̀ nǹkan tó ń ṣe ń bẹ̀. Ẹ bá àwọn èèyàn sọ lórí.
Hajj 2020, like I said, mo ti sọ lẹ́ẹ̀kan pé Hajj 2026 oṣù wa kò kù.
Even though ìjọba sọ pé December 31st láti kò sówó táwa ti ṣe àti ṣètò ẹ̀ sílẹ̀. So gbogbo ẹni tó bá fẹ́ bá wa lọ, àyè sì wà dáadáa ní iléeṣẹ́ wa àti Travel and Tours. Káàdì ìdíjà 15th of May la máa kó lẹ́kọ̀ọ́ fún Hajj 2026, a lè máa padà inshallah ní June 3rd. So Umrah Ramadan wa náà ó sì wà hàn, March 6 la máa kó lẹ́kọ̀ọ́, a máa padà ní March 20 inshallah. Umrah December tá ti parí òun là lọ, a máa dé padà lọ́wọ́ Ọlọ́run ọba ní January 4.
Ẹ ṣeun gan, orúkọ yóò.